I'm just checking what people are writing, and I came across your so-called ex-manager, Evelyn Oweh. I was so disappointed. So I never knew this is what you guys have been, this is what you have been battling with. A master's degree holder. They're still talking like a R&D. And they are fools there as well. Àwọn ọmọ ewé like kí ló porúkọ máa yẹn? Túbọ̀sún. That Túbọ̀sún was there acting like they know. These people, school wo lẹ ní pé wọ́n lọ ná? Because I'm trying to know if these people actually, torí irú òòṣà yẹn ń sìn. Ó ní how can a civil case lead to jail time or jail term, whichever. Sorry o, mo ní láti mú mi. But whichever way you see it, common sense is not common. The fact that you've been to uni does not mean you have knowledge or you got enough experience about life. Even the lawyers, many of them that are young lawyers, they are still learning. So when you go online to claim that you know what you're talking about, when you're talking rubbish, somebody like me who is well read will be looking at you like a fool. Because when I look at all the write-ups that you guys are putting up, there's somebody called Ebere. That Ebere was saying to Osha that, what of Madam KOO, that is Kemi Olunloyo. Kemi Olunloyo was in remand, was remanded for about, I think, 6 months or so. And it doesn't matter if they put you on remand or whatever, you are still a prisoner. The difference between somebody who is in remand, okay, and somebody who is a proper convicted prisoner, okay? There is sentenced prisoner and unsentenced prisoner. So when you're talking about remand, it's just talking about somebody awaiting trial or hearing, okay? They have been charged, all right? And the judge, okay, wants them to be remanded so that is either they should not escape, maybe they will run away or something like that. It's possible they have committed the offense over and over again, and there is possibility they're not going to listen. They're still going to commit that offense if they allow them to go. Or possible they cannot fulfill their bail terms. If they give them bail, nobody can get their bail. So they have to put them in remand. That was what they want to do to Jokotade Omoba when I Kolawole Ajetumobi, was contacted by Apostle very early in the morning. I came out to raise fund for her. They would have put Jokotade in remand, and she could be there for the next 6 months. Some people spend 2 years in remand. It depends till when they're going to try you in court. Okay? Plus, the main thing is they are awaiting trials. But they are all prisoners anyway. Once, when you say something is remand, it is either you are in prison, you are in detention center, or you are in house arrest. Like the one they gave to MKO Abiola. Okay? All right. They put him in a detention center. Is it detention center they gave to him or house arrest? I don't know, whichever they gave to him. But he was not in prison. Okay? So when they put you on remand, okay, you are in custody, police custody. Sowore has not been tried, but they were able to hold him in detention. Detention is used, okay, when they keep you in their custody. So they could put you in detention center. Different from prison. When they put you in prison, okay, there are different types of prison. Remand prisons is there as well, or are there. So when you're talking about jail time, you guys don't really know the difference between a jail and a prison. A jail is simply telling you is for short sentences, and it is only organized by the local authority, the local government. Prison is run by the state or federal government. That is the difference. So either you call it jail or prison, it is just that the prison is for serious crimes and longer sentences. That is the meaning of being in prison. So a jail is still a prison anyway. It's just the term, the terminology. That's the difference. So when you're saying, oh, how can civil case lead to jail? It doesn't make sense. You're not making no sense. Your guys are trying to make sense to the account called Ebere. I pity the person using the account Ebere in the midst of àwọn tí wọ́n mọ nǹkan kan. When they start attacking you and they telling you nonsense, if you don't know what you're doing there, they're going to intimidate you and make you look like a stupid idiot. Òòṣà tí ò mọ kankan. You're talking about the plaintiff and the defendant. Who cares about plaintiff and defendant? Tokunbo Aborode has been charged. I mean, has been summoned. Okay? They have charged him with contempt of court. This is between, I mean, charge her. This is between her now and the court. And she's still awaiting her hearing because they haven't really tried her in the case of her and Madam Rosula. But because she has failed to comply with the order of court, the court order, they have succeeded in getting injunction against her. Some of you don't know the meaning of these terms. You just go online writing rubbish, okay? So she has failed to comply with everything they are trying to raise with her. And she's online ranting like a stupid idiot. I'm very sure some of you will send Tokunbo to jail. They may not send her to prison, okay? But she could be jailed. And right now, she's really in serious problem now. Because in about 2 weeks, just like they said, I don't know the exact date, she has to appear in court. So if she fails to comply with that, there's going to be a serious problem. So when that lady raised the issue there and said, What of Madam KOO? And the lady is trying to tell them, the lady called Ebere, I'll get the name, something Ebere, whatever. She's trying to tell them there that, look, let us hear the verdict from the judge first, before we know what is going to happen to Tokunbo Aboderin. I know that person knows what she's talking about, but it's just that she don't know how to explain it in details to them. But they that are attacking her, they don't really know much about what they are talking about. They feel like they have knowledge, but they have little knowledge about legal system. So it is so wrong for Osha to even put it up and said, how can a civil case lead to jail term? And she went further and said, when I thought some people are well read, you are the one that does not have a clue at all. We are talking about content of court. Thank you, sir. Daddy Ken Deborishade. We are talking about the content of court, and you are talking about the civil case. The civil case is another case. Content of court is another case. So it's like your brain is not working properly. Ibo ló fi etí ẹ sí ńgbà tá à ń sọ̀rọ̀, ìgbà tó jẹ́ wípé àìmọ̀kànmọ̀kàn ó ń dà ẹ́ láàmú, o ò lọ́gbọ́n lórí náà níwèé ọpọlọ ẹ̀ yòrò. Àfi kó máa pe yèyé Judy kiri and all those kind of idiots. You know? Àwọn tó jẹ́ pé they always feel like they know, but they don't really know. Stony Olugbode, how are you? Erin System, how are you doing? And E. Onotafe Ayorinde Williams. Shade Becky Olajide, how are you, ma? Miriam Adeotun, how are you? Osha is not well. Please leave her alone. It is not easy for her to be away from AJT. Mr. Turned to depression that has turned into aggression. Ẹ má jẹ́ kí kọ́ mọ ọmọ yẹn kó anyway orí ẹ̀ ò pé ná. You get what I mean? So when you're talking about legal system and you said, oh, this, she's trying to tell that account that, oh, because Kemi Olunloyo was in Nigeria and Nigeria legal system is rubbish, this and that, blah, blah, blah. It's a lie. Kemi Olunloyo was not, there was nothing called rubbish. She couldn't, nobody could bail her anyway. And the judge just put her on remand. You get what I'm saying? So she was remanded, okay, for months, awaiting trial, all right? Because she's been charged for an offense. Are you get what I'm saying? But they have to try her. What is meant to be in remand is that you've already been charged and they put you there because even when you are charged, you are a suspect. You are not convicted already. So if you are not convicted, they cannot sentence you. So how can they sentence you when you are not convicted? All right. So before you are sentenced, whatever place they put you, that means you are in custody. Okay. So you are in custody. All right. You are in custody. When police arrest you, they put you in cell. Cell is in the police station. You are in police custody. That is the meaning. And when you leave police custody, they are going to put you, the court can say they should remand you because they know you're going to run away or you're going to go and commit that crime again. So they don't trust you to be going up and down. All right. Only if somebody can bail you. And at some time, the judge may even say they don't want anybody to bail you at all. You get what I mean? Okay? So it depends on your case. So when you're talking about, oh, a civil case cannot lead to jail time. Of course, it can lead to jail time, Monokai. Maybe she wanted to say, oh, a civil case will not lead to prison. And even when you say it will not lead to prison, it can lead to prison as well, because when they put you on remand, okay, It's just to tell you you are in detention. Okay? It could be house arrest. It could be prison. All right? And when you are remanded, that is why you wear uniform. The green uniform Kemi Olunloyo was wearing was to show that she was remanded. You get what I mean? So there was no big deal in it. That's why they have different uniforms in prison. And they are not going to give you, they are not going to put you in any special prison anyway. You are going to be with all those convicted criminals as well. Because they treat you like you are a criminal until you are free. So what are you talking about? You are still a prisoner. It's just that the day you are now acquitted, okay, discharged. Are you getting what I'm saying? And that is the time you cannot go home freely. You become a free woman, you become a free man. But before then, you could still be in remand. Be on remand, you could be remanded. You get what I mean? So when you are remanded, you are a prisoner. So when you're saying, oh, this, so the difference between when you say a jail term and a prison, it is just simple different. They are family anyway. Jail and prison means you are in a police, you are in a place whereby you're not free. Okay? So this your ex, I don't know the university. Ó dà pé University of Leeds ló ń lọ. Ẹ sọ fún kó lọ kàwé sí o. Ọpọlọ ẹ̀ kù díẹ̀ káàtó. You know, she's talking about the plaintiff. If the plaintiff wins, okay, the defendant will pay damages and all those kind of stuff, this and that, blah, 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 which is correct. But that's a different case. Okay? That's a different case. Now we are talking about contempt of court. That is what we're talking about. You know? That's what we're talking about. They've secured an injunction against Esabod, and Esabod has failed the court order. So what are you talking about? This is not the first time. This is the second time. And now she was supposed to be in court again. You know? Now, that is the reason why she has to be summoned. So when you're talking about, she cannot go to jail and a civil case cannot lead to... I laugh at some of you. I laugh at you. And they were talking there like they know. Go to that, this Osha Makanaki. I was laughing like a serious laughing when I was reading their comments there. And they were acting like they are professors, you know. You think these people actually know what they are talking about? You know? Now, wow. Oh, deep, oh, deep, oh, oh, God. Ah. Wọ́n ní ọmọ dàgbà tó yìí kò gbọ́n. Ah. Níwọ̀ tí wọ́n lò kàwé, tàtúrè pé bóyá o kàwé, ìwọ ni ọba láàrin àwọn afọ́jú. But it's like, ìwọ gan o wà grounded, o gbọ́n. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ wípé èèyàn ti kò comply pẹ̀lú court order. Esabod did not comply with the court order. So what do you expect? Definitely, if you don't comply, and they now charge you with contempt of court. This is no more just civil case anymore. It has moved from that level. Okay? So, are you getting what I'm saying? Sheon Ojo, how are you? Jumai Ahmed, how you doing? Ola Miposio Peters, how are you? Prince Buki, how are you? Don't blame X. Sheon Ola said the judge cannot order imprisonment in a civil case. Imprisonment does not come without you being sentenced. You get what I mean? When you are sentenced, that is when you can be imprisoned. Okay? So when you're talking about imprisonment, it is after sentencing.
Before you are sentenced, it is called custody. You are in custody, meaning you have not been sentenced. Okay? So they can't imprison you, all right, without being sentenced. You get what I mean? So you are right, Seun Ojo, unless the accused is in contempt of court, you are 100% correct. So even when the accused is in contempt of court now, what they're going to do is, and this one can actually really, really affect Esabod, because the thing is, what you're doing to the court is that you don't care about what they say. So the court don't care as well. Either you're there or you're not there, they are going to sentence you anyway. They are going to make sure they jail you. They will give you jail times, right? And jail times are for short sentences, all right? So they're not going to put you in prison. They're not going to imprison you. They're not going to put you in prison, but they will give you jail terms, all right? So that fit your own case. So when you are there talking rubbish, they will either give you jail terms or they fine you. But it depends on your reaction and your case with the court. So when Osha is typing that, I'm still right here, I'm thinking in my head, ọmọ yẹn dẹ̀ ló lọ school, ó dẹ̀ ló ní masters. Masters yẹn ó wà questionable. We need to question your masters, bó ṣe gba masters yẹn, because báwo ló ṣe gba masters yẹn tó dẹ̀ wà lórí kinní tó dẹ̀ tún kọ́ pé how can a civil case lead to jail term? What else ni civil case fẹ́ lead sí nígbà téèyàn ti fail to comply with the contempt of court? So what do you think? As the contempt of court now, you have failed to comply with everything the court, so you have disobeyed the court. So the court can impose sanction on you and everything. So Esabod ń sìn, ó ní láti wà ní court in the next how many days náà ní pé ó gbúdọ̀ wà ń bẹ̀. So ara sanction tá à ń sọ nìyẹn. The judge has imposed sanction on Esabod. So the judge has the right to impose sanctions on somebody charged with the contempt of court. It can include monetary sanctions. So tí Tòkunbọ̀ bá tún wá ní next one, ó máa wá lẹ́tìkẹ́ finally gidi gan. I get what I'm saying? Ó máa wá ní agbára gidi gan ni. You know? So because Esa Ajomogbe turned down the court order to appeal in court, that's called the contempt of court, which is now criminal. Yeah. Are you get what I'm saying? So let me tell you, even when we talk about injunction, there is counter injunction. But in the case of Esabod, there cannot be counter injunction because òun gọ́gọ́gọ́gọ́ ní defendant. Ẹni tó jẹ́ plaintiff tó gbé ẹjọ́ wá, kò ní problem because ẹni yẹn ló wà affected. I get am. Ọlámípọ̀sí O Peter Keke abeg allow ex-manager to lead the Away Nation to jail. Those Away Nation need someone to lift their spirit. Thank you, Uncle Kehinde Borishade. Wọ́n ní 22nd of October ní Esabod gbọ́dọ̀ appear ní court. Aha. So ẹ jẹ́ ká mọ̀ bí ọ̀rọ̀ court system ń ṣe rí fún ẹ̀yin ọmọ ewé tẹ́ ẹ̀ bá mọ what we are talking about. Àwa máa là yín lọ́ọ̀yẹ̀ torí àwọn tá a rò pé ó kàwé tí wọ́n bá yín rìn sí, ọ̀pọ̀lọpọ̀ nù wọn púrùtù ni wọ́n. They don't know nothing. Púrùtù. Ọmọ Èbúté Mẹ́ta, we can get the court cases listing from the High Court in Dublin. Esther Ajomogbe cannot lie about the date any longer. Uh-uh. Date yìí ò ń ṣe pé, let me tell you, Esabod was even saying rubbish pé òun ló láyípo fún wọn. That woman is a crook. Crook gidi ni. You know? Ẹ̀wọ̀n ló dẹ̀ ti máa land. Ó gọ̀ bàjẹ́ bàjẹ́. Ẹni tó jẹ́ pé kò yẹ kó jáde, kò yẹ kó sọ̀rọ̀ nípa date àbí ìkọ̀kọ̀ ẹni tí wọ́n wá. Ẹ̀gbọ́n tó ní kí ló tiẹ̀ sọ lálẹ́ yẹn, ó lóun máa change, òun máa sọ pé òun ò fẹ́ judge. Òun ò fẹ́ judge pé judge wà bias pẹ̀lú òun. Ẹni tí ò tí appear in court tó lóun ò fẹ́ judge, ṣé ọ̀rọ̀ wèrè kọ́ nìyẹn, you know? O ò tí appear níwájú judge, ó wá ní judge pé kò favour ẹ, àti rí pé ó ń sunra ẹ̀ ná sí i. Ó ń sunra ẹ̀ ná. Ẹni tá a fẹ́ sun jẹ tó ń fi epo rárá, òun lọ̀rọ̀ Tòkunbọ̀ Abọ́dẹrìn, you know, òun lọ̀rọ̀ ẹni tó fẹ́ sun jẹ tó ń fi epo rárá, tó ń fi epo para ni, you know. So òòṣà lèmi tiẹ̀ wá bá sọ̀rọ̀ anyway. Èmi rò pé bóyá ọmọ yẹn kàwé lóòótọ́. Mo ṣẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ tí mò ń bá relate, tí mo tiẹ̀ máa ń dá lóhùn gbà mí, kò worth ẹ̀ kí n máa dá wọn lóhùn. Because bí mo ṣe ka post ẹ̀ yìí, I was really shocked nígbà tó ní pé how can civil case lead to jail term? Mo dẹ̀ wò pé èmi rò pé ọmọ yẹn kàwé náà, àṣé ọmọ yẹn àṣé kò mọ nǹkan kan, àṣé kò gbọ́n. You know, there is criminal content and there is civil content, and either of the two ló lè lead ẹ sí criminal content. They could sentence you to prison for that. Okay, when you are in criminal court, you will be sentenced to prison. Okay, I get what I'm saying? Because you have committed a crime. They could give you jail time as well, you know, if your offense is not too hard. You get what I'm saying? They can put you on remand if they know that you're going to run away, pending the time you're going to be tried in court. You got me? You feel me? So there is criminal content, there is civil content. And either of the two ló lè lead ẹ sí ẹ̀wọ̀n. You get what I mean? It doesn't matter. It's just that for criminal case, we know that this person is a criminal. For civil case, you are not a criminal yet, but you will incriminate yourself when you now begin to commit crime. So, contempt of court, when you don't comply with it, you are committing a crime, which could lead you to jail. You know, and when you say a jail, a jail means either before you have been sentenced or after you have been sentenced. Okay? Mostly they use it for when they sentence you to a short time. All right? That is why they call it jail. So it is just the terminology that is being used that is different from prison, which is the longer period of time you spend, you know, nínú àhámọ́, òun náà ṣe ń pè ní prison. So for you people that don't know the difference between jail and prison, jail is organized by the local authority. Prison is run and organized by the state and federal authority. That is the difference. Because those ones are for serious crimes. The civil one is just for like maybe customer that is complaining about a manufacturer or somebody that is owing money or this and that, blah, blah, blah. You know, different kinds of stuff, money laundering and all those kind of stuff. And sometimes it could lead to serious criminal case as well. Òun ni mo ṣe sọ pé case máa ń change ni, ó lè change at any time. Once a lawyer or someone can identify a crime, ó ti di criminal nìyẹn, and they can charge you for criminal offense.
So ẹ lọ kọ́ àwọn ọmọ ewé yín, ẹ lọ bá wọn sọ̀rọ̀, go and enlighten them, enlighten your mother, your goddess mother, kẹ́ ẹ tó rán lẹ́wọ̀n. Mi mọ reason tí mo sì ń bá yín sọ̀rọ̀ ná láti máa enlighten yín, 'cause ọpọlọ yín yòrò ni, tọpọlọ yín ò bá yòrò ni, ẹ understand. The madness in Osha's mother head has been transferred into Osha's brain. That's why she can't think straight anymore except ẹpọ̀n ẹpọ̀n. Bísí Màtíyà rẹ̀ yìí tún fọ́ ni o. Àmọ́ mi wa Ọlábísí Bàbí ń tì ṣẹ́ wà pamọ́ àwì Bísọ́lá ọmọ Làbákẹ́, how you doing? Ẹpọ̀n, ṣé ẹpọ̀n nìkan ni òòṣà ń rò ń sìn? I thought she's really educated though. She's an educated illiterate, to be honest with you. How can she say civil case cannot lead to jail term? And you have masters. Damn! Òòṣà, ah, ojú gbà mí tì fún ẹ o. Ojú gbà mí tì fún ẹ now. Ah, ó dẹ̀ máa wá máa sọ òyìnbó fitifiti nínú AJ team, ẹ rè pé ọmọ yìí ó ti ẹ rè pé ó pé tán. Àṣé àyè kò sí kankan lọ́pọlọ, èrò kò sí kankan ní brain. Ó mà ṣe o. Anyway, KB máa interpret fún wọn. Mò ń gbọ́ tí Esabod lòun need interpreter. KB máa interpret fún mọ̀mọ́. Wọ́n tiẹ̀ ní KB báyìí, ẹnu Dorcas mo ti gbọ́ lórí show ẹ̀. Wọ́n ní KB jẹ mọ̀mọ́ ní £2,000. Ṣe ráwọn wèrè pọ̀ gbòòrò ọlọ́run. Bòrò ń ṣépè fún KB. Bòrò tó ti ya dìgbòlugi ń tiẹ̀. Bòrò tí ò gbádùn tó yẹ pé bọ́ọ̀lù gigidi ni ẹ tó ti sálárò dànùdànù. Ìyẹn náà ṣépè fún KB. Pọ́sà bọ̀dà yẹn náà pariwo, ẹ̀yin ọmọ ewé ẹ̀ pera yín lọ́mọ ewé ẹ̀ dáwó. Oh my God. I can't laugh at this your ewé team. Ìdí nìyẹn tó yẹ pé èrò tí mo yẹ máa sọ fún yín pé tèmi àti anybody bá ní problem, ká tẹ̀ ní mi báwọn ọmọ AJ team relate, tí mo ẹ pé kò lè ṣẹlẹ̀, máa yá dúró lórí ọwọ́ mi. Àwọn ọmọ ewé yẹn ò ṣe ibi téèyàn gbúdọ̀ wà láàárín àwọn morons. Ewé lè ṣọ́ ti dàrú. Esabod ló máa lọ represent ara òun ní court. Èmi ló fún ní idea yẹn lọ́sàn-án o. Ìgbà tí mò ń ṣe show mi ni mo ní tí Tòkunbọ̀ bá gbọ́n ni, tí ò bá ṣàrìndìn, ó yẹ kó mọ̀ pé tó o bá tiẹ̀ ní lọ́ọ̀yà, dìdìrín ẹ̀ wá ń lọ sọ lórí show ẹ̀ lénìí pé ẹ ń represent ara mi, ń sack àwọn lọ́ọ̀yà. Ṣe rí gbogbo ipe kó lọ appear yẹn, case ẹ̀ ò kì í ṣe criminal case, civil case ni, kò nídìí lọ́ọ̀yà. Ó lè lọ appear níwájú judge fúnra rẹ̀ pé èmi lélẹ́yìí, kí lẹ ní mo ṣe? Okay, ó lè plead guilty pé I'm sorry nǹkan báyìí. Ó dẹ̀ lè sọ pé well, information báyìí ló ń gbọ́ o, nǹkan báyìí ló ṣẹlẹ̀ o. Judge ló dẹ̀ máa decide. Ọ̀rọ̀ yìí ó dàbí ọ̀rọ̀ ọkọ àtìyàwó ni tọ́gbẹ́jọ́ wọn lọ sí magistrate court. Are you get what I'm saying? Òun ní civil case ni. But nígbà tọ́pọlọ ẹ̀ ò ṣiṣẹ́, ó ní ẹni mò ń bú arógbá aṣọ mọ́ balẹ̀ kéèmí sí máa yọ. Ẹ fọ́ mọ́tò mi, ẹ fọ́ lémi, ex mi gún mi lọ́bẹ̀ẹ́, mo rò pé àbí wèrè nìyá. Wọ́n fòrò ẹ̀mí wèrè díẹ̀. So wọ́n fòrò Wọ́n fòró ẹ̀mí, wọ́n fòró ẹ̀mí Tòkunbọ̀, wọ́n fòró ẹ̀mí wèrè díẹ̀. You get what I mean? Ọ̀rọ̀ yìí mo kàn máa fi jẹ ṣàwámà ni because I don't have time for your nonsense. Ẹ mọ̀, mo kàn free ní, mo free nsìn, mo kàn ní jẹ́, mo kàn jẹ́ kàn wo around, mo wá rí i pé òòṣà ń kọ àwọn rubbish. I was like, really? Lẹ́nu ọmọ tèmi rò pé, mo rò pé lè tún kàwé díẹ̀. Ẹ tí mo tún rò pé ó tún kàwé lára yín, tí mo rò pé òkè òòṣà o, ó dà pé orí tiẹ̀ tiẹ̀, ó dà pé ìyẹn máa kàwé díẹ̀. Tó lò ní masters, èwo masters. Ẹ kó má dẹ̀ mọ nǹkan tó ń pè ní kinní. À, ìtìjú ńlá ni o. Ìtìjú ńlá ni, I won't lie to you. It is a big shame, big shame gidi ni. Ojú gbà mí tì gidi gan, Ọlọ́run. Ojú gbà mí tì. Àá. Ojú gbà mí tì fún yín o. Eh? I was like, is Esabod represent herself? She will go to prison straight because she will say yes when she's supposed to say no. Òótọ́ lẹ́dẹ̀ sọ o. Jeremiah Ọlọ́run wà, I'm telling you, Tókunbọ̀ o, woman ẹ ò kò kàwé, kò gbọ́n. So ó máa need lawyer náà because ká ní pé irú mi ni, mo ò need lawyer. I won't lie to you. I don't need a lawyer. Èmi fúnra mi ló máa lọ jókòó níwájú adájọ́ pé okay, kọ́ báyìí náà ni mo ṣe, kọ́ báyìí náà ni mo ṣe, mi ní ṣe irú ẹ̀ mọ́. Ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀. Adájọ́ á dẹ̀ ní well, nǹkan tó wọ́n dẹ̀ máa torí injunction ni. Madam Rosula secure injunction against Esabod. Okay, ẹ ti secure injunction against mi. Wọ́n dẹ̀ ti fún Esabod ní terms and conditions tó yẹ kó follow. Ó dẹ̀ tún break kíní injunction yẹn. Lẹ́yìn ẹ̀ náà fún ní ló gba kíní contempt of court. You know, nítorí pé ó fail láti follow court order. Alright? Tán bá secure injunction against you, alright, there's gonna be a court order against you. And that is how the legal system operates. Alright? Wọ́n máa sọ fún ẹ pé má ṣe nǹkan báyìí. Ó lè jẹ́ pé bóyá òun búyàn ni. Ní case ti Esabod, ó dédé lọ ta mọ́ ìyá oníyàá, Princess Rosula, that has no connection with her. She's a philanthropist. She has helped many of the followers of Esabod go fúnra rẹ̀. So she's got no right to pick on that woman. You and this woman are not fighting. You are not in any, you are not doing no business. Even if you have done business together before, you have no right, all right, to, are you getting, invade her privacy. You have no right to start threatening her. Then you began to threaten this woman. Ah, she's using blood money. How do you know? Were you the one that took her to where she went to do the blood money? You begin to defame her character, to slander and do all this kind of thing. Trying to destroy her image. And you know this woman she's well known all around the world. And when you're doing that, that can really cause this woman loss of, you know, it can cause her a lot of losses. People can start, you know, running away from her, if not because people know that Esabod is a pathological liar. So you are causing too much damages. And that is why this woman is suing you, Tokunbo Aboderin, for that damages. All right? You are going to pay damages in form of money for damaging her image. Ló ń jẹ́ bẹ́ẹ̀. So that's why you pay damages. Destroying, you know, her character. Are you getting me? Esther Gorilla refused to appear in court when she was first summoned. Yes, that's the reason Esther G. Bole is afraid. Yes, now, it's not a civil litigation anymore. When you say it's a civil one, it has gone beyond that level now. So, òun ni mo ṣe rò pé orí òòṣà ò pé. We are talking about contempt of court, you are still talking about civil case. It's still a civil case, But it has moved to the next stage of a civil case. Is it between civil and criminal case now? So no matter what happened, it's still a civil matter. But because you now failed, because we have civil content and criminal content, and what we have now is civil content, which can still lead to jail. That does not mean it's a criminal content, but it's a civil contempt, but it can lead you to jail because what you are doing is you failed to comply with the content. And this is like disrespecting the judge. She is even talking online and talking that the judge is this and that, blah, blah, blah. Oh my God. Tokunbo, ẹ̀wọ̀n á gùn ju ìrù ọ̀bọ lọ. I pity you and the people that are following you. Àtìgbà táwọn tó kàwé tọ́pọlọ wọn pé tán ti kúrò nínú tíìmù yẹn, àtìgbà ẹni tíìmù yẹn ò ti lójúmọ́. Because how can you still not understand? I'm very sure pé àwọn lọ́ọ̀yà ẹ̀ wọ́n máa ti sọ fún lẹ́ni pé ọmọ wa o ti mess up, o ti fuck up. Òun ló ṣe wá tó ní pé ẹ kí náà tẹ̀ fẹ́ ṣe agídí tálíkà. Mercy Scott, how are you? Yeah. Agídí tálíkà, you know. Are you getting what I'm saying? Agídí tálíkà ni, you know. So, ọmọ Èbúté Mẹ́ta ó ní is now a criminal case. Kelly versus O'Neill, 1999, High Court of Ireland. Okay. So the same similar case. I haven't read about the, I'm going to read about that case of Kelly versus O'Neill. So this woman don't really know what's happening. Probably your case is now even criminal case. You know, even if it's still a civil case, you are still liable to be jailed or be fined. Are you get what I'm saying? So, you know, Keke, don't you know that Osha is the new philanthropy, the new philanthropist in Ewe Nation after Bosun Martins? Tubosun Martins was commenting there, and that Tubosun Martins as well, it's like his brain is under his balls. Ọpọlọ ẹ̀ wà lábẹ́ ẹ̀pọ̀n ẹ̀. You know, because that man seems to be quiet, but the man is deluded. How can you be so ignorant and you are in the midst of all these morons and you are talking there like you? I still don't know how these people cope, to be honest with you. How can I relate with you? There's no way we can reason together because you guys, you are going north, I'm going south. Two parallel lines. You can't law east, you can't law west. How can we meet? We can never meet, man. It's impossible. Two parallel lines don't meet. Lie, lie. Ó ṣe wọ̀, kò ṣeé ṣe. So that's why I look at you guys like, why are these guys, what are they really made of? When I see these people attacking, you need to go and read, try to read what I posted though. Well, they were attacking Ebere. Ebere. That account name is called Ebere. That person corrected Osha and said, because Osha said this case cannot lead to jail. Then that person said, what of the case of Madam KOO? And I love that comment so much because that was a perfect example. Okay? And Osha was like, oh, because Nigeria legal system is this and that, blah, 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 blah. She even said, what was her name? KO was in jail. KO was not in jail. Okay? KO was remanded in prison. You get what I mean? Not in jail. Hey, you know, you don't just use terminology anyhow.
Use it correctly. Because KO was wearing prison uniform. Are you mad? So you can be remanded in prison. That does not mean that you have been sentenced. You have not been imprisoned, or you are just remanded. So what are you talking about? You don't know what you're talking about at all. It was only one person that tried out of all of them that said, well, Kemi Olunloyo was remanded. She was not in prison, but still she couldn't break it down properly. Both remand and prison. Yes, when you're remanded, it's either in prison, detention, or house arrest. Anyway, that is to tell you that you are not in your own house, or maybe they put you in a place whereby you can't do the normal things you used to do. You can't go to those places you used to go to. You are restricted. Anyway, so it's still prison. But now, when you are now tried, when they now try you in court and you are convicted, now you can be jailed, all right? Or they sentence you, you will be imprisoned. You getting me? So that's why they say they give somebody life sentence. Okay? So, but these people don't know nothing. Their brain is upside. Ọpọlọ yín dorí kodò. How can you call yourself a master's degree holder? And in fact, you guys make me laugh a lot. School wo ló ṣá lọ? Leeds University ló lọ. Leeds. Ò ń dojú ti àwọn ọmọ Leeds, man. I went to University of East London. And to be honest with you, I can never put myself to shame. Because if I'm talking like you, àwọn tó lọ University of East London á máa wò mí pé àbí wèrè ni bọ̀bọ́ ẹ̀ ní àá. Báwo ló ṣe máa sọ̀rọ̀ báyìí? A dẹ̀ lọ University of Ado Ekiti. A lọ bẹ̀. Mi ì morúkọ tó ń pe school yẹn sìn. Former OSUA, Ondo State University, Ado Ekiti. Òun náà ni University of Ado Ekiti. Òun náà ni wọ́n sọ di kí náà pè é sìn náà? University no, ó dà pé kìíní náà ó tún lórúkọ kan tó tún pè é sìn, bóyá kò ń ṣe UNAD náà pè mọ́, ti tún pè from OSUA to UNAD, from UNAD to kí lorúkọ tó ń pè yẹn o? Ṣé Èkìtì State? No, yóò náà pè ní Èkìtì State University. Màá tiẹ̀ wo orúkọ tó tiẹ̀ tún pè é sìn. Mo mọ̀ pé wọ́n tún ti change orúkọ yẹn. You get what I mean? So, huh. So remand can apply to both civil and criminal cases. Remand is just to keep the subject before sentencing. Yes, now, ọmọ Èbúté Mẹ́ta ẹ mà ṣe. Ẹ jọ̀ọ́ bá mi enlighten ọmọ yìí. Àwọn ọmọ ayé ọpọlọ wọn pé, orí wọn pé, wọ́n ṣá prápra. Òòṣà kò belong sí team ayé, to be honest with you, because ọmọ yẹn ó dà pé kò lọ́pọlọ. Èmi rò pé bóyá ó kàwé. So mo máa ń believe pé at least irú ẹ̀ yẹn ló yẹ kó wá sọ fún ẹ pé, well, as a matter of fact, ẹ sọ fún màmá o kí màmá kó make sure pé ó follow terms and conditions tó fún o. Kán má lọ rán màmá lẹ́wọ̀n, or kí màmá gan kó má ránra ẹ̀ lẹ́wọ̀n. But I'm very sure bóyá ó dẹ̀ lè jẹ́ pé ṣé ẹ mọ̀ pé èṣù ni ọmọ òòṣà yẹn. Ó lè fẹ́ ti Tòkunbọ̀ lọ sẹ́wọ̀n àti Pause and Ponder. Nígbà tán bá ti Tòkunbọ̀ lọ sẹ́wọ̀n, wọ́n á máa ṣèjọba ewé. In fact, ọmọ Èbúté Mẹ́ta, I'm going to check the case of this person, these two parties, Kelly versus O'Neill, 1999. When I'm free now, I'm going to read about it. You see, I want to know what happened in their case. Those are the things tó yẹ kí ẹ̀yin ọmọ ewé kẹ́ lọ máa wò. Ẹ dẹ̀ lẹ fẹ́ sọ̀rọ̀ nípa legal system. Ẹ wá ní wọ́n wá ní Ṣadé máa wá, ó máa wá ṣe witness ní court. Ah!
My God o, àwọn people yóò lọ́pọlọ o, Ọlọ́run, wọn ò ní ọpọlọ pàápàá. Wọ́n ní Ṣadé máa wá ṣe witness ní court. Kí ló kan Ṣadé pẹ̀lú ọ̀rọ̀ tá à ń sọ ńlẹ̀ yìí? Ẹ́ so Ṣadé máa wá ṣe witness ní court. What concern Ṣadé with the issue on ground? What type of witnessing is Ṣadé going to witness? Is it Shade that is helping Esabod to be typing all those rubbish she's typing and all the video evidences against her, where she say, oh, ọ̀tá Madam Rosula máa kú, tó ń threaten woman yẹn, ìyá ó yá ẹni tí ò ṣẹ́ tí ò mọ̀ ẹ́ rí? Mọ́mí bísíkẹ́ẹ̀tì ló rè pò ń bú mọ́mí bísíkẹ́ẹ̀tì tó yẹ pé wọ́n ready láti sue ẹ sí. Sorry to say o, ẹ mọ̀ pé Madam Rosula, ọ̀rọ̀ tí wọ́n yàtọ̀ sí ti mọ́mí biscuit. Madam Rosula ń dì pẹ̀lú àwọ̀ kínní, but mọ́mí biscuit bíi pastor, bíi kínní kan ní tiwọn, bíi wòlíì. Ìyá ẹ̀ dẹ̀ máa ń sọ, wọ́n ní wọ́n kàwé, wọ́n ní degree, kò ń ṣe pé bóyá wọ́n fi ń sọ ti kínní, but at least wọ́n achieve ní life. Àwọn ọmọ wọn kẹ̀dẹ̀rẹ̀, ìwé tí wọ́n kà, àwọn ọmọ wọn ti kà á. So reason tí ìyá yẹn ò fi tí ò fi sue ẹ wèrè ẹ sí kóòtù nìyẹn. Ká ní pé irú àwọn tó yẹ pé wọ́n ṣe kiri ni madam kiri yẹn náà, àwọn náà máa ti sue wèrè sí court. Even kábíyèsí tó court sì filẹ̀, wọ́n kọ̀ wọ́n pé ké ọ̀rọ̀ ọmọ woman yìí kékeré nìkan, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni, kò tó kọ téèyàn lọ̀ dábẹ́. If not, ọba Ọ̀jàjà ọmọ àti sùn Tòkunbọ̀ náà kò dẹ̀ sígbà tí ò ní gba lẹ́tà lélẹ̀ tó ń bá lọ ẹ̀. So this is not a matter of you are bringing witness. Tó bá sọ̀rọ̀ witness ni, witness máa yapa. Evidence wà against ẹ that the judge can see. Wọ́n rí ẹ níbi tó ti ń sọ̀rọ̀, wọ́n rí gbogbo nǹkan tó kọ, gbogbo péjì tí lọ́ọ̀yà Princess Rosula, péjì tí wọ́n kó lọ, òun fúnra rẹ̀ ló wá sọ bóyá 100 and kìíní kan pages ló ní wọ́n kó fún judge. So judge tó máa wò ó gan, tó máa rí gbogbo evidence yẹn against ẹ, wọ́n bà ayé ẹ jẹ́ síbẹ̀ ní Tòkunbọ̀, wọ́n finish life ẹ. Nígbà tí wọ́n ò lówó, ìwé ò kà, àwọn ọmọ tó tún bí tó yẹ kó rí lọ́ọ̀yà lára wọn, kò sílè tó ṣe lọ. Tina kò rí ṣe oní wọn kàn máa bá ẹ ṣiṣẹ́ nínú ṣẹ́ẹ̀dì ẹ, kó máa sanwó fún wọn. Orí burúkú bí mo ṣe wà tí mò ń ta rain, láì ṣe pé bóyá iṣẹ́ tí mò ń ṣe sì tí ọmọ lè pawó ńlá kí wàá ní ọmọ yẹn ò yá wá jókòó, ìkan tí mò ń tà náà ni kó wá máa tà, káwọn ọmọ ẹ̀ má lè ṣoríire, kó wá máa ṣorí burúkú kiri. Ìwọ tó jẹ́ pé ewé tó ń tà gan-an ọ̀nà ordinary Range Rover o ò lè rà nínú ewé yẹn, wàá ló ra ilé irọ́ tó rà kiri. Báyìí lábàá ọmọ yẹn ṣe fẹ́ dáa? Wọn ò lè láṣọ gidi lọ́rùn, wọn ò lè ní mọ́tò gidi, kódà ọkọ̀ wọn ò lè balẹ̀. Kò sílẹ̀ tó ṣe ìyàwó rí inú wọn. Ó dẹ̀ ló achieve, ó ló ti arrive. Eh? Ṣé béèyàn ṣe ń arrive nìyẹn ní life? Is that how to arrive? Eh? Wale has degree in Igbology. Ìbà Ifá ó sú mi o. This case is not the case of witness. This is the case of defamation of character. There's evidence, clearly evidence against you. So there's no witness. They don't need witness. Everything the judge needed has been supplied. And your lawyer couldn't supply nothing. What is your reason of mentioning Rosula's name? No reason. Your name is Esabod Tokunbo Aboderin. Her name is Rosula Atu.
What is your connection between her? Nothing. Have you done business before? No. Have you seen face to face before? No. Is the woman talking about you? No. Does the woman hate you? No. Does he even want to know you? She doesn't care who you are. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Anyway, guys, I need to go. I don't have time for their rubbish. Esabod hide his page and said they flag her page. Liar. Nobody is flagging her page o. Bàbá ọmọ àlè ni Wálé yẹ man. Kí ló kọ́? Wálé kàn ń fagbó lọ ń tiẹ̀ ni. Wálé ń mu gbó lọ ni. Igbó tí Wálé ń mu, bí Ọlálékan ṣe mu gbó yẹn torí ẹ̀ dàrú ni ẹ̀. Ó ní ìyá yẹn ṣe máa sọ pé kéèké ń fagbó. Èmi tó yẹ pé ordinary sìgá lásán mi lè fi kan ẹnu mi. Ọjọ́ tí mo bínú tán ní wọ́n lọ́n bí about bóyá bí 10 years ago tí mo ní mo fẹ́ fi sìgá kan ẹnu, bí mo ṣe ń fi dé ẹnu báyìí ni mò ń wúkọ́ burúkú burúkú. Róòlù kan tí mo mú báyìí mi ì lè fà á, Ọlọ́run gbọ́. Mò ń wúkọ́ bí wèrè ni, mo ju pákẹ́ẹ̀tì tó kù, mo kàn waste owó mi ni. Bóyá èmi náà bá ti di smoker. Táwọn èèyàn bá rójú mi, bójú mi ṣe ń pọ́n gbà mí, wọ́n máa rò pé àbí bọ̀bọ́ ẹ̀ ń ṣáyó lóòótọ́. You know, are you getting me? So mo kàn máa ń rẹ́rìn-ín ni. A video cursing Princess Rosula is the evidence against herself. Àṣeníṣera ẹ̀. Esa Gorilla needs to back up with documentary evidence to back up her allegation. Her allegation has no evidence. So kò róògùn ẹ̀ ṣe o. Kò róògùn ẹ̀ ṣe rárá rárá rárá. Judge gan wọ́n ti rí ń sìn pé wèrè gidi ní Tòkunbọ̀. Ìgbà tó yẹ kó appear, kò tó appear. So òun ni wọ́n ṣe fún ní what we call contempt of court nsìn. Torí wọ́n fún ní court order, ó fail ẹ̀. Wọ́n sanction ẹ̀, wọ́n fún wọn impose sanction on her. So ń sìn báyìí tí yóò bá tún yọjú ní on the 22nd yẹ, ah, ó ti finish ara ẹ̀ pátápátá nìyẹn. They can order for her arrest. I'm telling you. Wọ́n lè ní kó lọ gbé ibi tó wà. You know. Ìbà Ifá, ó sú mi o. Anyway, ẹ̀yin tèmi, ẹ jẹ́ ń ṣí yín lẹ̀ jàre. Mo kàn lọ wo kíní yẹn, mo kàn wọ́n pé kí ni òòṣà kọ̀ yìí? Ṣé orí ọmọ yìí pé ṣá? Ẹ ó ní how can a civil case lead to jail term? So I'm like, really? So ìwọ ò mọ nǹkan kan tó ń lọ. So you don't know much about it. Ó ní ẹ it's just the matter of the plaintiff. The plaintiff has sued the defendant, and when the defendant can defend herself, this and that, blah blah blah, because some things have been put in the public eye. Kí ló kàn wá pẹ̀lú public eye? Rosula has not sent anybody to do anything. Àwọn èèyàn support, àwọn tó love Rosula náà ń sọ̀rọ̀. Kí ló kàn? That's not Princess Rosula. It is not, she's not the one telling anybody to do show or to do whatever. But people always have people that love them. People love her and they want justice for her because they know that Esabod is the Olórí Burúkú. So what are you talking about? The deed has been done already. Ó ti mess up, ó ti fuck up. So, gbogbo kátikàti yẹn. Ẹ kàn máa rán Tòkunbọ̀, ẹ rán síbi tó yẹ pé ẹ̀hún fúnra ẹ̀ tó bá débẹ̀ ó máa máa sunkún ni. Ẹkún kékeré ló sì sun ilé. Ẹni mò ń bú àwọn arógbá aṣọ mọ́ balẹ̀. Kéèmì sí máa rán. Ẹ bọjà mi jẹ́. Ẹ gbé Kàsálí dìde sí mi. Ẹ gbé Àbíkẹ́ Jagaban dìde sí mi. Wọ́n sì máa gbé Kọ́láwọlé dìde sí ẹ tó bá yá. Ìyá wèrè. Mi mà lè rẹ́rìn o. Anyway, ibà Ifá bàbá mi, ọkùn kẹ́ẹ̀dẹ̀ ẹ̀yin tí Amẹ́ríkà, ẹ̀wọ̀ ẹ jẹ́ ṣí ilẹ̀ jàre. Mo kàn ní kíkan tí wá kí wá bá yín sọ̀rọ̀ pé ẹ bá sísítà yìí sọ̀rọ̀, ọ̀rọ̀ tó sọ ò mọ́gbọ́n wá.
Ọ̀rọ̀ yẹn ò ní ìtumọ̀. When you say, how can kiri, ó dẹ̀ ń sọ, ó ń sọ authoritatively bíi pé ó mọ nǹkan tó ń sọ màá ní. Mo dẹ̀ wò pé ọmọ yìí ò lọ́gbọ́n o. Àá dẹ̀ mọ gbogbo nǹkan tó ń lọ pé nǹkan tó ń sọ yìí ò ní ìtumọ̀. How can you just be talking pé ẹ kinní kan, even the case can be thrown out of court. Mo wá rò pé case thrown out of court ní Esabod tán ti gba injunction fún, tó fail court order, tó jẹ́ pé contempt of court náà charge ẹ̀ fún sìn, tí ò bá dẹ̀ tún comply, ọ̀rọ̀ ẹ̀ máa di criminal offence. O mọ̀ pé dilemma gidi ni fún ìwọ wá sì ń sọ̀rọ̀ nípa civil case látọdún wo sọ́dún wo, nìkan tó ti ń lead sí criminal case already. Ó mà ṣe o, ìwọ ibẹ̀ ló ṣì wà. How can a civil Ibà Ifá, I don finish jàre, make I dey go. Bàbá mi, it's 1 hour now, I no get time for òòṣà ọmọ játijàti Evelyn Oweh. Òun ló ń ṣe jìnnà tútù tó bá blog mi, ọmọ àlè ní ẹ, ọmọ àlè játijàti. Ẹni I'm walking away. Nígbà tí mo play original Craig David fẹ́ orí ẹ̀ wálé. Èmi Kọ́láwọlé ló máa blog. Mo kúrò nínú àwọn tó bá blog mi èdè, ọmọ àlè ní ẹ, because èmi máa ń fẹ́ rí blog yẹn bẹ́ẹ̀ kó tiẹ̀ dárúkọ mi. Ọmọ játijàti àbíràdínú ọmọ ẹgbà ẹ, ó sì wà wájú mọ́tò mi. Mo sọ fún ẹ pé màá bá ẹ ní lídìí, màá nà ẹ játijàti bí ọ̀dẹ̀ ń sìn. Anyway, ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n ṣe yín lẹ̀ jàre. Ọlámipọ̀sí O Peters, ọmọ a máa tún ríra kéèké. The full thing suing someone for 50,000 is moi moi money. Ẹ má dá lóhùn, orí ẹ̀ ò máa pè. Esabod, gbogbo owó ẹ̀ tó ló fi ra lé sí Turkey, wọ́n á value property ẹ̀, wàá ta gbogbo àwọn dúkìá àwọn kan tó ní. Damages ni o ò mọye tí Madam Rosula máa lose àbí tí wọ́n ti lose just because you were defaming her character. You don't really know about lawsuit at all. Ó wá ní ẹ òun ò lówó, òun ò lówó, òun máa ṣe o ò lówó bọ̀, ó fẹ́ máa fa wàhálà. O ò lóògùn arìndọ̀tòkun bọ̀, ó fẹ́ máa jáyán. O ò ní good adviser o. Tó bá ní good adviser ni, wọ́n á sọ̀rọ̀ gidi fún ẹ. Kò mọ nǹkan tó fẹ́ ṣe, ó tún fẹ́ máa change ọ̀rọ̀. Ẹ ìyá yẹn kọ́ ló rán wọn níṣẹ́. Ọ̀rọ̀ Tókunbọ̀ bó ṣe wà yẹn, kò mọ nǹkan tó fẹ́ ṣe mọ́. Ó kàn sọ kátikàti kàtikàti. But anyway, guys, I gotta go now. Let me leave you. Talk to you later, yeah? Love you all and bye for now. Ẹ jọ̀ọ́, ẹ lọ bá àbúrò yín sọ̀rọ̀, Evelyn Oweh. Kẹ́ correct ilé ayé ẹ̀, kẹ́ ẹ lecture ẹ̀, ó need lecture. Aláwọn ọmọ ewé náà fẹ́ lecture Ebere. That Ebere, Anushi Ebere. How can you lecture somebody who should be lecturing you? And they were attacking that account, and I was there. I was reading their comment and I was pissed off, like, why are you attacking this account? This account is actually lecturing you guys and telling you that ọpọlọ yín ò pé pé case Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́, bí case ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn, wọ́n fi sí remand. Ó wọ aṣọ àwọn ẹlẹ́wọ̀n náà, àwọn tó yẹ pé wọ́n await trial. Are you getting what I'm saying? So kí ni difference? What is the difference pẹ̀lú ẹni tí wọ́n ti tó wà convicted? The difference is just that she was not convicted at that time. They haven't tried her, but they put her there. Nígbà tó dẹ̀ yá, ó dà pé wọ́n gba bail term ẹ̀ àbí nǹkan kan, wọ́n gba bail ẹ̀ kúrò ńbẹ̀. Ìgbà tán dẹ̀ gba bail ẹ̀, ìgbẹ̀yìngbà yẹn náà throw case ẹ̀ out of court na, because wọ́n lọ settle case yẹn outside kìíní ni. But if she doesn't do that, ṣe rẹ̀ kó máa jáde kúrò ńbẹ̀ ni. Wọ́n máa fi síbẹ̀ ní títí tán máa fi try ẹ̀ ní. After tó bá dẹ̀ yá, tó bá wà convicted, I'm telling you, she will be imprisoned. Àrùn lẹ́wọ̀n ni wọ́n sentence ẹ̀. What are you talking about? You guys think it's a joke. You think it's a joke. Anyway, guys, let me just leave you. Esabod, go and learn from the case of Dr. KO. So don't think you can just be doing rubbish and all this kind of stuff. Kò ní pé they can just throw it out of court. Pé kinní kan.
When there's evidence against you that you cannot deny. Anyway, bye for now. Bye.